Ọ̀rẹ́ bí ọ̀rẹ́ Àrà Olúwa nínú eré àgbéléwò Àrà Olúwa yìí, ó mà ṣe kí ni, ó mà wọ́n lọ́jà kẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Àrà Olúwa ni mo mú wá fún yín. Níbo ló ti ń ṣe Àrà Olúwa? Ẹ orí Àpáta TV Plus, níbẹ̀ lẹ ti máa rí Àrà Olúwa wò ní kíkún. Ẹ̀yin tèmi, Àrà Olúwa ǹjọ́ ní apá kejì? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì. Kí làwa máa ń ṣe ń bí? A máa ń yànnàná eré àgbéléwò ni, a máa ń sọ ẹ̀kọ́ tá a rí kọ́, a máa ń sọ wípé tá a máa wò bóyá ó sì ní apá kejì àbí gbà wo ni apá kejì máa jáde. Nǹkan táwa máa ń ṣe ń bí nìyẹn. Ẹ̀yin tèmi, tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín leléyìí, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán tí yín máa dàbẹ̀ ṣe tẹ́yẹn. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Àrà Olúwa leléyìí. Kí lẹ̀kọ́ tí mo rí kọ́? Kí ni ẹ̀kọ́ tí ẹ̀yin náà rí kọ́? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí yẹn, comment section. Ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, èmi á máa sọ wípé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, mo fẹ́ mọ̀ nǹkan tí ẹ rò. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ṣe rí Àrà Olúwa? Tí ó bá jẹ́ yín ni Àrà Olúwa nínú eré àgbéléwò yìí, ǹjẹ́ ẹ sì máa padà foríjì Adéjàre? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ṣe rí i? Jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rẹ́ yẹn. Ọ̀rẹ́ bí ọmọ ìyá leléyìí. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ó wọ́n, ó ṣọ̀wọ́n. Mo gbèdè fún un. Ẹ wo bí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ ṣe ń ta lára, ẹ wo bí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ ṣe ń ka lára nígbà tí ó kọ́kọ́ lọ síbi iṣẹ́ tó padà dé sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó ní wípé wọn ò tún fóun níṣẹ́ yẹn. Ẹ mọ̀ wípé ọ̀rẹ́ ẹ̀ náà wò wípé ó lè jẹ́ ilé tó ń gbé yẹn, ibẹ̀ ni nǹkan wà, ó dẹ̀ lè jẹ́ wípé aṣọ tó ń wọ̀ òun ni nǹkan wà. Ó tún wọlé lọ mú aṣọ tiẹ̀, ó ní pé kó wọ eléyìí pé torí òun fẹ́ kó lọ ibi iṣẹ́ yẹn kí iṣẹ́ yẹn lè tẹ̀ lọ́wọ́. Ẹ̀yin tèmi, ó mà dé ibi iṣẹ́, ta ló bá ń bẹ̀ ló di Adéjàre. Adéjàre tó ti fẹ́ sẹ́yìn sẹ́yìn, tó jẹ́ wípé ó gba nǹkan lọ́wọ́ ẹ̀, as in ó tọ́jú Adéjàre, ó náwó fún Adéjàre. Ẹ ìgbéyàwó ń bọ̀ lọ́wọ́ ni Adéjàre sọ wípé ó ti dàgbà ju òun lọ. Ṣẹ́rí, ẹ jẹ́ ń bọ́ sórí ìyá Adéjàre. Ṣé ìyá nìyẹn? Wọ́n ní ọmọ yín ò lógo, wọ́n ní ọmọ yín kò ní láárí, kò lè ní láárí nínú ayé. Ẹ̀yin wá rí ọmọ tí ó dáa, tí ó ní láárí, Ọlọ́run taari ẹ̀ sọ́mọ yín, ẹ wá sọ pé kí ni ẹ wá fi ṣe gbàràdá. Ẹni kan gbàrà lọ́wọ́ ọmọbìnrin yẹn, kan gbé fún ọmọ tí ìyẹn tó jọ́kùnrin tí ò yan kádàrá rẹ̀ wáyé. Ẹ̀yin tèmi, ǹjẹ́ tí ọ̀gbẹ́ni yìí Adéjàre tí wọ́n ní tó bá kó yẹ̀pẹ̀ lẹ̀ kò lè dowó fún un, ẹ wá rí bẹ́ẹ̀ nìyẹn. Ìyá tó ní pé kí wọ́n gbàràdá, ṣé wọn ò mọ̀ wípé a máa lẹ́yìn? Ṣé wọn ò mọ̀ wípé kò sí àṣegbé láyé? Bẹ́ẹ̀ ni, ẹ̀dá á máa kẹ́san nǹkan tó bá ṣe nínú ayé yìí. Èmi á máa sọ wípé tí ò bá kẹ́san yẹn láyé yìí, ayé àtúnwá wà, ayé àtúnwá ń bẹ, á kẹ́san ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ wípé wọ́n máa ń bí Babátúndé, Ìyábọ̀, Yétúndé? Torí wípé tí wọ́n bá bí àwọn ọmọ yẹn ńgbà míì, ẹ jẹ́ mọ̀ wípé wọ́n á máa ní ìwà tó dàbí ìyá àgbà. Wọ́n máa ní, ẹ wo bọ́mọ yìí ṣe ń ṣe bí lágbájá, ẹ wo bọ́mọ yìí ṣe ń ṣe bí tàmẹ̀dò. Ọmọ Babátúndé yẹn ńgbà míì á máa fojú jọ bàbá àgbà. Àgbà míì á máa hùwà bí bàbá àgbà. Ẹ̀yin tèmi, ǹjẹ́ ẹ̀yin rántí àbẹ́rántí? Mo pàkíyèsí yín sí ni mo ṣe máa ń sọ wípé ayé àtúnwá wà. Bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ ibi tèmi fọkàn tèmi sí ni pé ká ṣe rere nílé ayé, torí wípé nǹkan tá a bá ṣe, a máa kẹ́san ẹ̀. Bàbá kó láyé yìí, à kó láyé àtúnwá. Òun ló fi máa ń fà á tí mo fi máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa bá a lọ. Ṣe rí ìyá Adéjàre, wọ́n lérò wípé àwọn gbọ́n ni. Ṣé ẹ wá rí, ẹ̀yin tèmi, ǹjẹ́ ìyá yìí kẹsàn àbí wọn kẹsàn? Wọ́n kẹsàn wọn ní ojú ayé yìí, wọ́n gbà àbí wọ́n gbà? Ó ṣeé ṣe kí wọ́n wá láyé àtúnwá kí ìyá yẹn tún jẹ wọ́n dáadáa, torí pé kò jẹ wọ́n tó. Bẹ́ẹ̀ ni, kò jẹ wọ́n tó. Ẹ̀yin wò wípé ẹ gbọ́n, ẹ wá ń ṣe kí ni? Ẹ lọ gbàràdá, ẹ gba ẹ kádàrá ọmọ ọlọ́mọ, ẹ̀yin wá gbé fọ́mọ tiyín. Ẹ tó bá tiẹ̀ wá jẹ́ wípé kó tiẹ̀ kí ọmọbìnrin yẹn tún ṣì wà pẹ̀lú ọmọ, kò bá dáa. Wọ́n ní pé ọmọkùnrin yẹn, ọmọ tiyín gbọ́dọ̀ lé ọmọbìnrin yẹn kó lè jùnùjùnù. Ṣe bíbẹ̀ ló yẹ kó ti wá wò pé ah, kò yẹ káwọn ṣe bẹ́ẹ̀ fún ọmọbìnrin yìí ládùúrú nǹkan tó ṣe fáwọn. Ẹ mi tún ní blame ìyá yẹn náà, torí wípé ọkùnrin ló yẹ kó máa ṣe nǹkan tí Àrà Olúwa ń ṣe. Ó ti wá rí bẹ́ẹ̀ nìyẹn. Ó yẹ kí ìyá ṣe kí ni, kó gbà kámú, kó kàn máa mọ bí ó ṣe jẹ́ wípé relationship wọn, ìgbéyàwó wọn, ó ṣe máa máa lọ dáadáa. Kì í ṣe kí ìyá tójú bọ́jú náà, torí wípé ó ń ṣèyà bíi pé ó yẹ kó jẹ́ ọmọ àwọn ló máa fún àwọn, kò yẹ kó jẹ́ wípé ọmọ àwọn ṣẹ̀ máa lọ máa bá obìnrin kan bọ̀. Tó bá yẹ pé ìyá yẹn wá farabalẹ̀ ni, ó ṣeé ṣe kí Àrà Olúwa kó ran ọmọ tiwọn náà. Ó ṣeé ṣe gẹ́gẹ́ bí àáfàá yẹn ṣe sọ wípé ọmọ tiwọn náà máa ṣe kí ni, ó máa padà gbádùn náà ẹ̀. Àmọ́ ìyá ṣe kí ni, ìyá kánjú, ìyá lérò wípé àwọn gbọ́n.
Àwọn tẹ́ bá ń gbọ́ the smarter, ìyá ṣe kí ni, wọ́n smart ni. Wọ́n wá padà rí. Ẹ wá wo ibi tí ọmọ yẹn wá padà end sí yẹn, Adéjàre. Ọwọ́ tó ti ń kawó, ó wá dọwọ́ tó ń ka pépà. Ẹni tó ti ń jẹran, tó ń jẹran, tó máa tó wá jẹgun gbà mí, ẹran máa ń lé egun gbà mí. Bọ̀ eléyìí kò tiẹ̀ rí egun jẹ gan débi pé ó máa jẹran. Ẹ̀yin tèmi, nǹkan tí a rí nínú Àrà Olúwa leléyìí. Ṣe wá rí àbúrò Adéjàre, ìyẹn ọmọbìnrin yẹn, ọmọ gidi ni. Ọlọ́run á ṣe ọkọ dáadáa fóun tiẹ̀, torí pé kò bá wọn lọ́wọ́ sí i. Ṣẹ̀dẹ̀ wàá rí Adéjàre náà, kò mọ̀ pé ìyá òun lọ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, àmọ́ ó padà mọ̀. Nígbà tó padà mọ̀, kò mí lérò bóyá ló bá yẹ ẹ́ wí, mi lérò pé òun náà dẹ̀ mọ̀ wípé consequence nǹkan tí ìyá ẹ̀ ṣe fóun, kò mọ̀ wípé ó sì máa padà wá. Nígbà tí ó torí tó bá yẹ pé ó mọ̀ ni, nígbà tí Àrà Olúwa padà wá iṣẹ́ wá sí abẹ́, ó yẹ kó ti mọ̀ wípé àwọn làwọn sọ Àrà Olúwa di bẹ́ẹ̀. Ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ò gbọ́dọ̀ pàdé mọ́. Kò yé Adéjàre, torí tó bá yé Adéjàre ni, kò ní sọ pé òun tún fẹ́ fún un níṣẹ́. Ẹ̀yin tèmi, àárí jù bẹ́ẹ̀ lọ nínú eré àgbéléwò Àrà Olúwa. Ǹjẹ́ eré àgbéléwò tó yẹ kẹ́ wò ní bẹ́ẹ̀ ni, ẹ máa gbádùn ẹ̀. Tí n bá ní kí n rate, wọn máa fún wọn ní 6/10. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi. Ǹjẹ́ mo tiẹ̀ dárúkọ àwọn òṣèré wa tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí? Nínú wọn ni Habeeb Alàgbé, Jùwọ́n Quadri, Tóyìn Ọládìran, Tèmítọ́pẹ́ Àrẹ̀mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà lọ́wọ́ Àrà Olúwa lórí Àpáta Plus TV. Ǹjẹ́ Àrà Olúwa ní apá kejì? Ẹ̀mi ò rò bẹ́ẹ̀, torí wípé wọ́n ti parí ẹ̀ sí apá kìíní. Ẹ rí wípé ọ̀nà Àrà Olúwa ó ti yanjú, ọ̀nà ẹ̀ ti ṣí. Adéjàre náà dẹ̀ ti ṣe kíni, ó ti kó tiẹ̀. Ìyá Adéjàre náà ti ṣe kíni, wọ́n ti kó tiwọn. So bí ó ṣe rí nìyẹn. Eré àgbéléwò Àrà Olúwa kò ní apá kejì. Ẹ̀yin tèmi, kò ní jù bẹ́ẹ̀ lọ. Tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ mọ̀ wípé èmi àmà sọ wípé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré. Gbogbo abáyìí lájọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin náà rí kọ́ nínú eré àgbéléwò yìí nínú abala ìrántí yẹn, comment section. Tó bá jẹ́ ẹ̀yin ni Àrà Olúwa, kí lẹ máa ṣe fún Adéjàre? Ǹjẹ́ ẹ máa tún padà foríjì gẹ́gẹ́ bí àáfàá ṣe sọ wípé kí Àrà Olúwa foríjì Adéjàre? Ṣẹ́rí, ẹ jẹ́ ká dẹ̀ gbé kùdùsì, ká gbé kúdòsì fún ọ̀rẹ́ Àrà Olúwa, torí ẹ rí bí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ ṣe ń ká lára, tó ń tá lára. Ọ̀rẹ́ bí ọmọ ìyá nìyẹn. Ọ̀rẹ́ irú ẹ̀ ó ṣọ̀wọ́n, ọ̀rẹ́ irú ẹ̀ ṣe é fowó rà. Ẹ̀yin tèmi, màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.